Sílé iṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Kí ni àwọn ìròyìn tá a tún mú wá fún yín nílé iṣẹ́ wa lónìí? Ìròyìn tá a mú wá fún wa lónìí ni òní ní àyájọ́ ọjọ́ ìṣèjọba tiwantiwa ní Nàìjíríà. June 12 Democracy Day. Òní ní àyájọ́ ọjọ́ ìṣèjọba tiwantiwa ní Nàìjíríà. Ní orílẹ̀-èdè Nàìjíríà, ọjọ́ 12 oṣù kẹfà ní ọdọọdún ni wọ́n máa ń ṣe àyájọ́ ọjọ́ òmìnira ní Nàìjíríà. Èyí yípadà kúrò ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdọọdún lẹ́yìn àṣẹ Ààrẹ Muhammadu Buhari ní ọdún tó kọjá. Ní ọdún yìí, àyájọ́ ọjọ́ òmìnira náà wáyé lásìkò tí àwọn ẹgbẹ́ òṣèlú ní Nàìjíríà mú ìdìbò abẹ́lé wá sópin ṣáájú ìdìbò gbogbogbò ti ọdún tó ń bọ̀. Ọ̀jọ̀gbọ́n Abubakar Musa Sum tó jẹ́ onímọ̀ nípa ètò ìròyìn ní Fásitì Maiduguri tó bá BBC Hausa sọ̀rọ̀ ní ọjọ́ náà ṣe pàtàkì nínú ìtàn Nàìjíríà nítorí ó tọ́ka sí ìyà tí àwọn ènìyàn jẹ láti gba òmìnira lọ́wọ́ ìṣèjọba lọ́wọ́ àwọn ológun. Ó ní ọjọ́ náà jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà mọ bí wọ́n ṣe jà fitafita tí àwọn kan sì lọ sí ẹ̀wọ̀n láti lè gba ìṣèjọba tiwantiwa padà. Ọ̀jọ̀gbọ́n náà ní àwọn mìíràn tilẹ̀ sá kúrò ní Nàìjíríà lásìkò ìjà fún ìṣèjọba tiwantiwa. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń ṣe àyájọ́ ọjọ́ náà, inú àwọn ènìyàn kò dùn nítorí wọ́n rò pé ìjọba tiwantiwa yóò mú ìgbáyégbádùn, àlàáfíà àti ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ nǹkan kò fi ara rọ tí àwọn mìíràn tilẹ̀ ń sọ pé kí ni àǹfààní ìṣèjọba tiwantiwa láìsí àlàáfíà ní ìlú. Mọ̀ sí nípa June 12. Àyájọ́ ọjọ́ náà jẹ́ mánigbàgbé tí àwọn ọmọ Nàìjíríà dìbò ní ọdún 1993 láti yan ààrẹ tuntun. Àmọ́ àjọ elétò ìdìbò kò kéde ẹni tó jáwé olúborí. Àmọ́ gbogbo ènìyàn ló tọ́ka sí pé olùdíje lẹ́gbẹ́ òṣèlú SDP, Moshood Kashimawo Ọláwálé Abiola ló jáwé olúborí tí ẹni tí wọ́n jọ figagbága Bashir Othman ti ẹgbẹ́ òṣèlú NRC sì fìdírẹmi. Èsì ìdìbò náà ni wọ́n dabarú rẹ̀ lẹ́yìn tí ìjọba ológun lábẹ́ Ibrahim Babangida pàṣẹ kí wọ́n fi ọwọ́ òsì dànù. Èyí ló dá wàhálà sílẹ̀ tí wọ́n sì béèrè fún ìjọba tiwantiwa, àmọ́ níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní tì wọ́n mọ́lé káàkiri tó fi mọ́ Abiola. Àyájọ́ June 12 náà túbọ̀ fìdí múlẹ̀ sí gẹ́gẹ́ bí àyájọ́ ọjọ́ òmìnira nítorí ní ọdún 1999 kan náà ni ìṣèjọba tiwantiwa bẹ̀rẹ̀ tí wọ́n sì ti ṣàyájọ́ ọjọ́ náà ní May 29 kí Buhari tó yípadà sí June 12. Àmọ́ ìjọba ìpínlẹ̀ Ondo ti kéde pé àwọn kò ní ṣe àyájọ́ June 12 lọ́dún yìí nítorí ìkọlù tí àwọn agbésùnmọ̀mí ṣe sí ṣọ́ọ̀ṣì ní ọjọ́ Pentecost tí Tí wọ́n sì pa ènìyàn 40.
Ó lè máa yọ kò sóúnjẹ tó fẹ́ jẹ́ ìgbà lónìí. Ó yá gbàlọ́ kọ́kọ́ lọ́dọ̀ mi yìí. Tó lè máa kó lẹ́rọ.
Ìròyìn náà kò jù báyìí lọ níléeṣẹ́ Gbankanbi TV Station. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mùtúmùwà. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ire o.